Níṣẹ́ ni inú àwọn olólùfẹ́ orin fújì, pàápàá àwọn olólùfẹ́ gbajúmọ̀ olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma Wonder, àti gbajúmọ̀ olórin fújì ilẹ̀ Ìbàdàn ní Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Táyé Currency tàbí Àpèsìn. Níṣẹ́ nínú wọn máa ń dùn tí wọ́n sì ń sọ pé kí Táyé Currency kó sì túbọ̀ gbé ìgbésẹ̀ míì lẹ́yìn ìgbésẹ̀ tó gbé náà láti jẹ́ kí wàhálà àárín wọn àti Pasuma kó parí pátápátá. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ni Táyé Currency gbé, kí ló ṣe tán fi ń kan sára sí i? Ó mà ní orin tí Táyé Currency kọ níbi ayẹyẹ kan lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí òun àti gbajúmọ̀ pòmótà àwọn olórin àsìkò yìí, Alhaji Olùgbàyè Wàsíù, tó ní iléeṣẹ́ Ria Entertainment lẹ́kọ̀ọ́, níbi tí wọ́n ti pàdé, tó sì jẹ́ pé níṣe ni Táyé Currency ló bẹ̀rẹ̀ sí ní máa forin kí Olùgbàyè Wàsíù níbi ayẹyẹ náà. Ṣùgbọ́n nígbà tó ń kí Olùgbàyè Wàsíù ní àwọn èèyàn ti sọ sí létí pé kó jẹ́ kó mọ̀ pé ọ̀kan lára àwọn tó fẹ́ràn Pasuma gidigidi ni ọkùnrin náà. Àsìkò yìí sì ni Táyé Currency ni ló máa yí orin padà lójijì tó bẹ̀rẹ̀ sí ní máa kọrin Pasuma fún Olùgbàyè Wàsíù. Níṣe ni orí Olùgbàyè Wàsíù ẹni orí ẹ̀ máa wú tí inú ẹ̀ sì ń dùn bó ṣe ń kọrin Pasuma kì í. Níṣe ni Táyé Currency náà ló wá bẹ̀rẹ̀ sí ní máa kọrin Pasuma. Kódà ní ìgbà tí ariwo yóò wá sọ èyí tó dùn mọ́ àwọn olólùfẹ́ Pasuma nínú, ó ní ìgbà tí Táyé Currency tó bẹ̀rẹ̀ sí ní máa kọrin pé kí ẹnikẹ́ni kó má ṣe yẹ̀yẹ́ Pasuma lọ́dọ̀ òun. Ó ní ọ̀gá ní Pasuma jẹ́ sóun, ẹni tóun ò sì lè rí fín tóun ò lè gbàgbé láyé òun ni. Ó ní ẹnikẹ́ni tó bá rí Pasuma fín, tó bá yẹpẹrẹ, ó ń wá ìjà òun Táyé Currency gidigidi ni. Bí Táyé Currency ṣe kọrin yìí ni gbogbo àwọn tó wà lágbo náà pariwo tí inú wọn dùn, kódà tán bẹ̀rẹ̀ sí ní máa ná lówó. Bẹ́ẹ̀ ni Táyé Currency òun náà ò lè pàdánù ẹ̀ mọ́ra, tó sì jẹ́ pé níṣe ló wá múra sí àwọn orin Pasuma àti àwọn orin tó fi ń ṣe àpọ́nlé ẹ̀. Gbogbo nǹkan tí Táyé Currency ṣe yìí ní àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Pasuma, ni wọ́n rí tí inú wọn fi dùn torí wọ́n fi ń wù. Bẹ́ẹ̀ ni wọ́n ń kan sára sí wípé bó tiẹ̀ jẹ́ pé inú àwọn ò dùn sí láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n èyí tí ó ṣe yìí inú àwọn dùn sí gan-an. Ṣùgbọ́n àwọn kan nínú àwọn olólùfẹ́ Pasuma wọ́n wá ń sọ fún un pé irú ètò ṣe yìí kó má ṣe rẹ̀wẹ̀sì, kó tún gbìyànjú láti gbé ìgbésẹ̀ kan. Ǹjẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n ní kí Táyé Currency kó tún gbé sí i lẹ́yìn tó kọ orin lọ́sẹ̀ tó kọjá láti fi pọ́n Pasuma lé? Wọ́n ní níṣe ni kí ọkùnrin náà kó gba agbègbè Ọmọlé ní ìpínlẹ̀ Èkó lọ, ìyẹn ní ilé tí Pasuma ń gbé, kó lọ dọ̀bálẹ̀ kó bù ú lẹ́sẹ̀ so gẹ́gẹ́ bí Máyégún ilẹ̀ Yorùbá tó jẹ́ ọ̀gá fún wọn nídìí iṣẹ́ fújì, ìyẹn Alhaji Wasiu Ayinde Marshall, tọ́pọ̀ èèyàn mọ̀ sí K1 The Ultimate, bó ṣe gbà nímọ̀ràn. Ó ní tó bá lọ sílé Pasuma tó dọ̀bálẹ̀ tó bẹ́ẹ̀ tó bù ú lẹ́sẹ̀ so, ó ní ìjà náà yóò parí tí inú àwọn olólùfẹ́ Pasuma tí inú wọn yóò sì dùn sí tí yóò yọ sí pátápátá.